Koiki Media bringing the world closer to your doorstep once again. We come back once again. We are here to give you the update about the Yoruba Nation Mega Rally that is taking up at Lagos State today 10 of January 2023. Yes, we are now in Lagos for the mega rally, Yoruba Nation Mega Rally. Koiki Media bringing the world closer to your doorstep. Please, if you don't hear us, please give us a message that you don't hear what we are saying. Thank you so very much. And thank you for joining us. Thank you for joining us.
Yorùbá Nation.
Koiki Media bringing the world closer to your doorstep. Please, if you don't hear us, just give us a message that you don't hear what we are saying. Thank you so very much. But if you are hearing us, just give us a message that you are hearing us. Thank you so very much. Thanks for your joining us for joining us on this rally, mega rally that we are doing now in Lagos State. Thank you so very much. You are welcome for joining the program. Thank you, thank you. Share, share and love. Thank you so much. Koiki Media bringing the world closer to your doorstep. This is Lagos State. We are in Lagos State.
₦1,000 ìyá ọdún 4. ₦500 ìyá ọdún 4. Ẹ má dìbò sílẹ̀. Ẹ má dìbò sílẹ̀. Ẹ má dìbò sílẹ̀.
Máa lè dìbò. Yorùbá Nation, kí Yorùbá gbàjọba padà. Wọ́n ti fi àjẹ wá jù. Ẹ gbà wá, ìgbà ṣàánú wa làwọn kàyàn. Ìyà yìí ti pọ̀ jù. Ìyà yìí ti pọ̀ jù.
Please, if you are hearing us, please kindly give us a message so that we can know that you are hearing us. But if you don't hear us, please drop your message on message section. Thank you so very much. We are in Lagos rally. We are in Lagos State for the Super Mega Rally, Yoruba Nation Super Mega Rally. Thank you so very much. Koiki Media bringing the world closer to your doorstep. Koiki Media bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ohun tí a ti sọ fún yín, fún ẹ̀yin ọmọ ọkọ Yorùbá nílé lóko ní àjò tí ẹ ń wò wá ní ọwọ́ báyìí. Ìlú Èkó ni a wà. Ìlú Èkó la wà tí a ti ń ṣe ìwọ́de wọ́rọ́wọ́ fún Yorùbá Nation. Ibẹ̀ ni a wà. Ìlú Èkó la wà. Ìlú Èkó la wà. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tí ẹ ń wò wá ní ilé lóko ní àjò, ẹ jọ̀ọ́, tí ẹ bá gbọ́ ohun tí à ń sọ, tí ẹ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ wa kó clear, ẹ jọ̀ọ́, ẹ drop message sí message section. Ẹ ṣé gan ni. Koiki Media bringing the world closer to your doorstep.
No Yoruba Nation, no peace. No Yoruba Nation, no peace.
Ẹ̀rẹ́ mọ́tò wájú yẹn, ó ti sáré jù, ó ti lọ jù.
Òun dà.
Ó ti lọ jù, mọ́tò wájú yẹn kó tẹ̀ díẹ̀ díẹ̀, ó ti lọ jù. Mọ́tò símẹ́ǹtì yẹn. Oya, let's go, let's go, let's go, let's go.
Ẹ di kíní mú dáadáa, ẹ di kíní mú dáadáa. Ẹ wọlé síwájú sẹ́, ẹ wọlé síwájú.
Oya, ya, wọ́n ní kó gbéra, wọ́n ní kó gbéra. Oya, mú bẹ́ẹ̀, mú bẹ́ẹ̀.
Mọ́tò ti sáré jù, mọ́tò ti sáré jù.
Mọ́tò tó wà lẹ́yìn tó ti sáré rárá.
Yorùbá nation! Yorùbá nation!
Mọ́tò yìí ò sáré rárá.
Yorùbá nation! Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá! Yorùbá nation! Orílẹ̀-èdè Yorùbá! Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ darapọ̀ mọ́ Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá ló lè ṣe é. Orílẹ̀-èdè Yorùbá ló ní àlùmọ́nì. A ní gold. A ní ohun mèremère. Àmọ́ àwọn ìjọba yìí.
We want you Yoruba people should join us at this mega rally. It's a peaceful rally. There is nothing that is happening. We are where we are. No, no problem. No atrocity at all. So you people of Yoruba people that you are inside location 419, that you are in Yoruba land, come out and join us on this mega rally that is going on today, 10th of January 2023. So join us. We are in Lagos. We are in Lagos making this rally, doing this rally. We are in Lagos. Join us in Lagos for this peaceful rally. For this peaceful rally. Thank you so very much. Koiki Media, bringing the world closer to your doorstep.
Not a murderer. Yoruba nation is peaceful people. We are a peaceful people.
Yes.
We are not kidnappers.
Yes.
We are not terrorists.
Yes.
We are not Fulani terrorists.
We are fighting for our rights.
We are fighting for our rights.
Yes.
We are not kidnappers.
Closer to your doorstep once again. We are doing the rally right now at Lagos. You Yoruba people that you are inside Yoruba land, we want you to come out and join us. We are doing the peaceful rally. Nothing is happening right now here, and there's nothing that is going to happen to us. This is a peaceful rally. This is a peaceful rally, mega rally that we are doing at Lagos State. We are in Lagos State right now. Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Èkó la wà, ìpínlẹ̀ Èkó ibẹ̀ ni a wà tí a ti ń ṣe mega rally tí a mú wá sí ojúwòran yín. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tí ẹ wà ní ilẹ̀ Yorùbá, a pè yín pé kí ẹ darapọ̀ mọ́ wa, kí ẹ darapọ̀ mọ́ wa ní èní. Èní ní ọjọ́ 10 oṣù kínní ọdún 2023. Ìlú Èkó ni a wà tí a ti ń ṣe mega rally. Báyìí kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ o, rárá rárá, kò sí nǹkan tó ṣẹlẹ̀ rárá.
We ready. We ready for them. Make them come. We na kill people yesterday. We no say they go collect. Today, they go hear
This is a peaceful rally that we are doing. We are in Lagos, Lagos State ibẹ̀ la wà. A pè yín, a pè ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tí ẹ ń wò wá, tí ẹ dẹ̀ wà ní ìpínlẹ̀ Yorùbá, tó yẹ pé Yorùbá, tó yẹ pé ìlú Yorùbá ni ẹ wà ní location 419, kẹ́ jáde, kẹ́ darapọ̀ mọ́ wa sí mega rally tí à ń ṣe. Ẹ má bẹ̀rù, kò sọ̀rọ̀ kan tí ó ṣe wá. Olórí ẹ̀tọ́ wa ni a wà. Ẹ jọ̀ọ́, tí ẹ bá gbọ́ nǹkan tí à ń sọ, ẹ jọ̀ọ́, ẹ fún wa, ẹ jọ̀ọ́, voice note, ẹ drop message fún wa ní message section kí a lè mọ̀ wípé ẹ gbọ́ wa. Ọ̀rẹ́ tí ẹ bá dẹ̀ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ drop message yín, ẹ drop message sí message section ká lè mọ̀ wípé ẹ gbọ́ wa. Ẹ ṣé gan ni. Koiki Media bringing the world closer to your doorstep. Koiki Media bringing the world closer to your doorstep.
Èmi náà tó ti gé mi ọyá yá. Wọ́n ní lílá lọ́jọ́bọ̀ fúláàgì ńlá jẹ́ ti jábọ́.
Yorùbá nation! Yorùbá nation!
Okay, thank you so very much. I can see now that you make a comment that you are listening to us very clear. Thank you so very much. Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Èkó la wà, nípínlẹ̀ Èkó, ibẹ̀ la ti mú mega rally wá sí ojúwòran yín.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ jẹ́.
Yorùbá nation.
Ẹ jẹ́ dì mí mú. Ẹ jẹ́ dì mí mú. Ẹ jẹ́ dì mí mú. Ẹ jẹ́ dì mí mú.
No going back, tell them. No going back. Tell them no going back.
Lò fúnra wa, ẹ jẹ́ ká lò fúnra wa, ẹ má jẹ́ ká lò fúnra wa. Ẹ jẹ́ ká lò fún Nàìjíríà báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá fún Nàìjíríà báyìí ká lè gbádùn ara wa, ká lè gbádùn àwọn ọmọ wa, ká lè gbádùn wa.
Water, water, water.
Ìjọba Nàìjíríà mọ́, ilé ti tó lọ, ẹ jẹ́ ká
One Nigeria.
Ìjọba Nàìjíríà, àìjọba Nàìjíríà mọ́, àìjọba Nàìjíríà mọ́, ilé ti tó lọ, no more Nigeria.
No going back. No going back.
No going back. End Nigeria now now. End Nigeria now now. End Nigeria now now. End Nigeria now now.
One Nigeria is a scam. Nigeria is a scam. No more one Nigeria.
Ìkòròdú ní kẹ́ ti jẹ́ ká pàdé wa ní Ìkòròdú àbí? Ẹ pàdé wa ní Ìkòròdú. Ẹ pàdé wa ní Ìkòròdú. Èní ní ọjọ́ 10 oṣù kìíní ọdún 2023. Lagos State ní Ìkòròdú, ibẹ̀ ni a wà tí a ti fẹ́ máa ṣe Rebecca rally. Ẹ pàdé wa níbi bẹ̀. Koiki Media, bringing the world closer to your doorstep.
The White Lion. No going back.
Òṣè òṣè. Kíákíá, kíákíá, no going back. Yorùbá nation, Yorùbá nation.
Ọmọ Odùduwà Iléyá.
A ò bá mọ bí tí à ń lọ, èmi
Ó yẹ ká padà sílé.
Kájáwọ́ lápọ̀
tí ó yọ. Ká lọ gbómi làkàdán. Iléyá. Iléyá o, ọmọ Odùduwà Iléyá. Iléyá o, ọmọ Odùduwà Iléyá.
Ìyá ò bá mọ
Iléyá o, ọmọ Odùduwà Iléyá.
Ìyá ò bá mọ bí à ń lọ.
Ọmọ Odùduwà Iléyá. Ó yẹ ká padà sílé.
Kájáwọ́ lápọ̀ tí ó yọ.
Ẹ lọ gbómi làkàdán.
Iléyá. Iléyá o.
Ọmọ Odùduwà Iléyá.
Iléyá o.
Ọmọ Odùduwà Iléyá.